Mariana.
Dips ọmọ yẹn á jẹ.
Ọ̀yà takasúfè.
Ọmọ tó sọ ọmọ tó dùn. Sáré wá gbà I can do anything wey you wan do. Gbẹ̀dùn yẹn sweet ó ń dùn. Ọmọ kí ọlọ́sàn gbé wá o. Ready to spend my naira o. Baby get my lọ lẹ́ra o. Wanna take you to my villa o. Ah, oh yeah, dùngúrú dùn, dùngúrú dùngúrú dùn dùn dùn. Yeah, baby dùn dùn dùn, dùngúrú dùngúrú dùn dùn dùn. Yeah, ọmọ èdè money, èdè money, ọmọ ló salary. Shake it that thing like you get salary. Gbèsùmọ́ mi, ọmọ mákàlá mi. Anything you want, you just salami. Gbèsùmọ́ mi, ọmọ mákàlá mi. Ah, ọmọ èdè money, èdè money, ọmọ ló salary. Shake it that thing like you get salary. Gbèsùmọ́ mi, ọmọ mákàlá mi. Oya dùngúrú dùn, dùngúrú dùngúrú dùn dùn dùn. Yeah, baby dùn dùn. Ọmọ tó sọ ọmọ tó dùn. Sáré wá gbà I can do anything wey you wan do. Gbẹ̀dùn yẹn sweet ó ń dùn. Ọmọ kí ọlọ́sàn gbé wá o. Ready to spend my naira o. Baby get my lọ lẹ́ra o. Wanna take you to my villa o.
Mo kéré lójú, mo dàgbà síkùn, mo dàgbàdà wọlé bíi tàtíkù. Èmi tí mo tún ti jẹ̀bà síkùn, èmi ni mo tún kọ́ lálá kúkú. Ìyá ń gbàdúrà káyé yín rojú, ẹ̀yin sùn síbẹ̀ wọ́n gun yín mọ́jú. Ẹ jẹ́ ká bí fábórú yín lójú, bóyá láwùí kan.